Aláròye máa wí o.
Daniel ti ṣínú bí ó gún ọ̀rẹ́ rẹ̀ lọ́bẹ̀ pa lọ́wọ́, ọlọ́pàá ti mú un. Àwọn ọlọ́pàá ti fi páńpẹ́ òfin gbé ọmọkùnrin kan tí wọ́n porúkọ rẹ̀ ní Johnson Daniel, ẹni tí wọ́n fẹ̀sùn kàn pé ó gún ọ̀rẹ́ rẹ̀ Amos Tìmílẹ́yìn Àríyọ̀ pa nílùú Ọ̀wọ̀. Aláròye gbọ́ wípé Daniel ló gún Amos tó jẹ́ ọ̀rẹ́ kòríkòsùn rẹ̀ pa ní nǹkan bíi aago 4 ìrọ̀lẹ́ ọjọ́ Etí Friday, ọjọ́ 13 oṣù yìí. Ẹnìkan tó mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ yìí ṣàlàyé fún akọ̀ròyìn wa wípé láti bí ọjọ́ díẹ̀ sẹ́yìn ni ara Amos kò ti yá, bí ara rẹ̀ sì ti ń yá díẹ̀ lọ́jọ́ tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí ló kúrò ní ilé ìyá rẹ̀ tó ń gbé láti sáré lọ ra nǹkan ní ṣọ́ọ̀bù tí kò fi bẹ́ẹ̀ jìnnà sí wọn. Ṣọ́ọ̀bù yìí ló ń lọ tó fi pàdé Daniel lójú ọ̀nà táwọn méjèèjì sì jọ ń tàkùrọ̀sọ. Lójijì làwọn tó wà nítòsí rí tí Daniel fa ọ̀bẹ yọ tó sì fi gún Amos láyà. Níbi tí ọmọkùnrin yìí ti ṣubú lulẹ̀ tó ti ń jàporó ikú ní ọ̀rẹ́ rẹ̀ tó gún un lọ́bẹ ti sá lọ káwọn ènìyàn ó tó débẹ̀ rárá. Nígbà tó ń fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀, alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, Àbáyọ̀mí Jimoh, ní ọwọ́ àwọn ti padà tẹ Daniel. Ó ní àwọn aláàánú kan du ẹ̀mí ọmọkùnrin yìí pẹ̀lú bí wọ́n ṣe sáré gbé e dìgbàdìgbà lọ sílé ìwòsàn ìjọba àpapọ̀ tó wà nílùú Ọ̀wọ̀, níbi tí àwọn dókítà ti fìdí rẹ̀ múlẹ̀ fún wọn wípé ó ti jáde láyé. Àbáyọ̀mí ní àfúrásì apààyàn ọ̀hún ṣì wà lọ́dọ̀ àwọn nítorí ìwádìí ṣì ń tẹ̀síwájú lórí ìṣẹ̀lẹ̀ náà. Olùṣeyẹ Ìyíáde ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.